QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ náà la wà tí a ti ń kàn sí pé ẹ tún kú dédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, mo mọ̀ pé ẹ ti ń retí wa náà pé ó yẹ ká tún ti dé bẹ̀tẹ̀. Àwọn ìpàdé kan òun là ń ṣe lọ́wọ́ a ti wá dé sórí ètò náà nìyẹn o. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín pé back to back òun la máa mú kinní náà wá fún yín. A dẹ̀ ti sọ topic tí a máa wá treat, a ti sọ fún yín pé bail condition òun nìkan tá a fẹ́ gbé yẹ̀wò, bail lórí àwọn tí wọ́n sọ pé wọ́n wà ní custody ọlọ́pàá, òun nìkan tí a fẹ́ yiri wò lọ́tẹ̀ yìí. Tó ayé gbẹgbẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pàtì dẹ̀.
Ẹ jẹ́ ká máa kí wa òwúrọ̀ kan sí pé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wá. Tó ti dé lórí ètò yín, ètò wa, ètò current affairs, bá a ṣe máa ń mú wá ẹ, bó ti jẹ́ bá a ṣe sọ níbẹ̀rẹ̀ pé ètò máa gbóná fẹlifẹli, tẹ́bọ̀bọ̀ máa scatter ní àtúwẹ́ gbé jáde lọ́sàn-án yìí lágbọ́rọ̀ Ọlọ́run. Ojú òní tí yín, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pátápátá, àwa náà ta wà nílé agodo níbí yìí, ojú òní tiwa. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Lágbájú tó gbé mọ́ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó wọ́n ní bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ò kì í pẹ́ iṣẹ́. Mr Ibro Malaika, wọ́n ní kí n yan ayé bọ̀bọ̀, Mr Ibro láti Dubai.
Akin láti Dubai ṣe ń sá.
Wọ́n là káàbọ̀ sí orí ètò. Tó ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti gbọ́. A ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa nǹkan tí nípa díẹ̀ lára nǹkan tí wọ́n ń fà nínú mọ́tò. Ẹ̀yin ìyẹn ṣáà máa tẹ̀lé program o. Ẹ mọ̀, ẹyọ kọ̀ọ̀kan báyìí la máa yanjú ẹ̀, because tá a bá ní ká kó gbogbo ẹ̀ papọ̀, ó lè máa yẹ yín. Ìkọ̀ọ̀kan báyìí la máa yanjú ẹ̀, àti lẹ́nìí, àti lọ́la, àti lọ́tọ̀la. Ṣùgbọ́n lè ta gbédé lọ́tẹ̀ yìí, àsìkò kan la gbọ́ pé wọ́n ti fi Prime Boy sílẹ̀ pẹ̀lú Spending. Ọ̀dọ́ ìgbà yẹn náà ti kọ́kọ́ sọ fún wa pé nọ́ọ̀sì ò tí ì kúrò, wípé lọ́ọ̀yà ìpẹ́ kó tó dé. But ń sìn ta tó wá gbọ́ pé àti Prime Boy àti Spending àti everybody pé wọ́n tún ti padà sí inú àtìmọ́lé yẹn. Nígbà tí a wá béèrè pé kí ló dé tí wọ́n tó fi padà sí inú àtìmọ́lé, ọ̀rọ̀ táwọn èèyàn sọ, ọ̀nà méjì ló pẹ́ sí. Àwọn kan kọ́kọ́ sọ pé bóyá torí pé wọ́n lọ attack Prime Boy àti ìyá ẹ̀, wọ́n ní bóyá yẹn làwọn ọlọ́pàá ṣe fẹ́ dáàbò bo Prime Boy pé kó yá kúkú wà ní inú police custody. Èmi tiẹ̀ sọ́njọ́ yẹn pé ṣé tó bá fẹ́ ṣe ọdún ìtúnu àwẹ̀ àtọdún iléyá, mo ní síbẹ̀ náà ni yóò ti àwa mọ̀ sí ni. Àwọn ní Ọlọ́run bá yanjú ẹ̀ ní o pé àfikún ẹlẹ́dàá ìyá rẹ̀ pé kókó yọ. Létà ní ìròyìn mi wá jáde tí wọ́n sọ pé ká mọ̀ dáhùn o. Wọ́n ní nǹkan tí wọ́n ṣe padà mú òun ni pé àṣírí tí wọ́n lọ tú pé wọ́n jáde tàì jáde, ipa àṣírí tí wọ́n lọ tú òun ni ó ṣokùnfà tí wọ́n tó fi dá wọn padà. Bail condition òun la fẹ́ gbé yẹ̀wò. Wọ́n ní kí wá ṣe pé wọ́n dá wọn padà lásán, pé tá a bá wá gbọ́ rate tí bail wọn wá, bail rate tí bail condition wọn wá bọ́ sí, wọ́n níyẹn ló wá gbẹnu tán. Ṣé ẹrí lè tán ló wá gbẹnu tán yẹn, òun náà la máa wá ṣàlàyé fún yín báyìí kẹ́ ẹ lè farabalẹ̀, ẹ má lọ síbi kankan. Ṣùgbọ́n ẹ má gbàgbé iléeṣẹ́ OEA apps tí wọ́n rán wa fún yín, tí wọ́n ní ká máa ṣàlàyé fún yín nípa ìwúre ọdún tuntun eléyìí tó jẹ́ pé ọdọọdún ni wọ́n máa ń ṣe. Mo ti sọ fún yín pé tá a bá ń sọ̀rọ̀ nípa ìwúre ọdún tuntun, ó jẹ́ àkànṣe àdúrà kan tó jẹ́ ti ìbílẹ̀. Níbi ìwúre ọdún tuntun yẹn, wọ́n máa ń gbé àwọn àṣẹ ńláńlá jáde tí àwọn bàbá wa máa ń lò láyé ìjọ́un, tó jẹ́ pé wọ́n máa fi ń sọ̀rọ̀ àṣẹ sínú ìgbésí ayé yẹn. Ẹnikẹ́ni tí wọ́n bá ti wúre fún ní ìparí ọdún December báyìí lọ́dún náà lọ́hùn, tán bá fi lè wúre fún pé látẹ̀ní lọ, gbogbo problem tó ń bá bọ̀ láti ìbẹ̀rẹ̀ January wọ December ọdún yìí kó tán síbẹ̀, kó dẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun Gbogbo nǹkan tó fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní tó ẹ lọ́wọ́ láti January. Bí wọ́n ṣe máa ń ṣe ìwúrí ọdún tuntun òun nìyẹn láyé jọ̀hún. Màmá tó wá bí ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, màmá wọn ló máa ń ṣe látọdún tó ti pẹ́, torí àwọn ìyá wọn làwọn ìyá tí máa ń ta àgbo, àwọn ìyá eléwé ọmọ. Ọwọ́ wọn wá ní ẹni tó ní iléeṣẹ́ OEA ti jogún ìwúre ọdún tuntun yẹn. Àtìgbà yẹn làwọn náà tí wọ́n máa ń ṣe lọ́dọọdún. Wọ́n á gbé àṣẹ jáde, wọ́n á dẹ̀ fi súre tó jẹ́ àwọn àṣẹ ìṣẹ̀ǹbáyé, wọ́n á dẹ̀ fi súre fún àwọn èèyàn tó bá kópa nínú ẹ̀. Tẹ́yìn náà bá fẹ́ gba ìwúre ọdún tuntun, kó jẹ́ pé bí ọdún yìí ṣe ń parí lọ, kán fi àwọn gbólóhùn àṣẹ ìṣẹ̀ǹbáyé tí wọ́n máa ń fi ń súre fáwọn èèyàn, kán fi sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín. Tẹ́yìn náà bá fẹ́ bẹ́ẹ̀ láti kópa ń bẹ̀, tó jẹ́ pé gbogbo tó bá jẹ mẹ́dùn ọkàn yín nínú ọdún yìí á dẹ̀ bá ọdún yìí lọ, ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé ọ̀tun ní ọdún tuntun tá a máa mú. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ wà nílùú òyìnbó, tẹ́yìn náà bá fẹ́ kópa ń bẹ̀, nọ́mbà tí mo fẹ́ pè fún yín òun ni kẹ́ ẹ pè. Ẹ kàn jẹ́ ká mọ̀ pé ẹ̀yin náà ní interest nípa ìwúre ọdún tuntun. Nọ́mbà yẹn lélẹ́yìí. Kẹ́ẹ̀dẹ̀ mọ́ gbàgbé pé on the 15 ló máa bẹ̀rẹ̀, 15th of December òun ló máa bẹ̀rẹ̀. Fún gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ ẹ bá pè wọ́n lénìí, ẹ kàn sọ fún wọn pé ẹ̀yin náà ní interest nípa ìwúre ọdún tuntun. Wọ́n á dẹ̀ korúkọ yín sílẹ̀, wọ́n á dẹ̀ sọ àsìkò. 15th of December ni wọ́n máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n fáfàní ẹ̀yin tó wáyé pé wà Nàìjíríà àbẹ́yìn tẹ́ wà lókè òkun náà tó jẹ́ pé ẹ fẹ́ lọ síbẹ̀ gangan láti lọ witness ìwúre ọdún tuntun yẹn, wọ́n ní ká sọ fún yín pé 27th, 28th àti 29th December òun ni wọ́n máa fi ń ṣe program yẹn gangan ní Ìjẹ̀bú Òde, ní Lagos Garage ní Ìjẹ̀bú Òde. 27, 28, 29, wọ́n á dẹ̀ parí ẹ̀ sí 30th of December. Àwọn nọ́mbà tẹ́ máa wá pèrè láti lè bá wọn sọ̀rọ̀ àbí láti kópa ń bẹ̀: +2349150491169. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +2349150491169. Ẹlẹ́ẹ̀kejì ní +2349150491170. Ẹgbọ́n yìí náà lẹ́ẹ̀kan sí: +2349150491170. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀gbẹ̀, mo rò pé ẹ̀ ń bá mi fi ọkàn bá ọ̀rọ̀ náà lọ.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Wọ́n wá ṣàlàyé, wọ́n ní ọ̀rọ̀ tá a gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o, torí pé nǹkan tá a kọ́kọ́ gbọ́ kí n tó tó ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan sí i. Wọ́n lòun ní wípé mímú tí wọ́n mú Prime Boy padà sí àtìmọ́lé, wọ́n nítorí pé àwọn ọmọ ìta kan lọ àtáàkì òun àtìyá ẹ̀. Wọ́n níyẹn làwọn ọlọ́pàá rò tí wọ́n ṣe rò wípé kàn dá padà sí police custody. Èmi tiẹ̀ ń béèrè níjọ́ yẹn pé ọjọ́ mélòó, oṣù mélòó ni yóò wà lóun bẹ́ẹ̀ tí yóò fi padà máa rìn nígboro. Wọn làwọn ò tí ì mọ̀. Létà ni ìròyìn mi wá jáde tó sọ pé ọ̀rọ̀ yẹn ò lọ bẹ́ẹ̀ o, wípé n tó fà gangan ni pé bí wọ́n ṣe jáde, ìwọ̀nba àṣírí díẹ̀ tí wọ́n ti tú jáde yẹn, wọ́n níyẹn ló ṣokùnfà nǹkan tí wọ́n tún fi mú wọn padà. Wọ́n ní wọ́n wàá mú wọn padà lásán. Ibi tí ọ̀rọ̀ ti kan ọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó tá à ń tẹnu mọ́ rèé o. Wọ́n ní wọ́n wàá mú wọn padà lásán. Wọ́n ní béèlì tí wọ́n fún wọn tẹ́lẹ̀ pé ká fi béèlì wọn, wọ́n ní 3 million ní béèlì tí wọ́n fún wọn tẹ́lẹ̀. Wọ́n ní ṣùgbọ́n sìn bí wọ́n ṣe wá padà mú wọn pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ti sọ jáde, wọ́n ní wá sọ pé béèlì wọn ti di 20 million. Mo gbọ́ ni o, ojú mi pò yín gbà tí mo gbọ́, màá rí pọ̀rọ̀ yẹn ṣe nǹkan tí olúwẹ̀ lè gbọ́ tó lè gbé sínú, àfi ká gbé wá sórí ètò tó pẹ̀lú wọn bá díẹ̀ tá a ṣàlàyé. Mo fẹ́ kí ẹ fi ojú lámẹ̀tọ́ kájọ fi wo ọ̀rọ̀ náà o.
Ẹ ṣe.
Ẹ̀yin ará ilé, tí ayé bá ti sọ̀rọ̀ tán, táyé bàbá bá ti sọ̀rọ̀ tán, ẹ̀yin náà wá pè wá wọlé lórí topic tá a gbé wá yẹn, òun ní kẹjá bára wa sọ̀rọ̀ lórí.
Lórí ọ̀rọ̀ bail condition ti gbọ́, olóòtú, kọ́lá ọba òkè kó máa ṣàánú gbogbo wa ni. Lóòótọ́, ní bí ọ̀sẹ̀ tó kọjá, nígbà tí a gbọ́ pé wọ́n ti release àwọn Prime Boy, ó jẹ́ nǹkan tó dùn mọ́ àwọn èèyàn nínú pé wọ́n ti fi àwọn náà lẹ̀ látìgbà tó ti wà ń bẹ̀.
Àmín o.
Nígbà tó dẹ̀ fi wọ́n sílẹ̀, àwọn ọ̀rọ̀ díẹ̀díẹ̀ jáde. Nínú ọ̀rọ̀ díẹ̀díẹ̀ tí àwọn Prime Boy sọ, ó jáde lórí social media. Later la dẹ̀ gbọ́ pé wọ́n lọ attack ìyá Prime Boy àti Prime Boy.
Kódà wọn ní ẹ̀kan yà wọn náà yà ẹ̀kan lápá ni.
Bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn tán ní yàrá kan lápá náà, tá bá ní yàrá yé o, wọn ní yàrá yé. Ohun tán ṣe fún yẹ òun yà wọ́n ṣe fún yà tàwọn náà o. So àwọn tó bá jẹ́ ìyá wọn kán mọ̀ rẹ̀ retí result látọ̀dọ̀ tàwọn náà pé àwọn kan bọ̀ wá nà àwọn náà. So olótú, níbi ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, Wọ́n gba bail, wọ́n release wọn, bọ̀ wọ́n tún dá wọn padà sínú cell. Látàrí pé àwọn kan fojú wò wípé bóyá fún safety Prime Boy, pé bóyá ká má pàbí ká má ṣe
Ìyẹn la kọ́kọ́ gbọ́.
Bẹ́ẹ̀ mi kẹ́ tiẹ̀ ṣe rò nìyẹn. Pé bóyá fún safety Prime Boy.
Ẹ̀yin náà ti rò bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Pé wẹ̀ bóyá fún safety Prime Boy wọ́n ti yàn attack ìyá ẹ̀. Ṣùgbọ́n tó wá kọrin lómi júnú bẹ́ẹ̀ ni pé ìgbà tó wá tì mọ́ lé ẹ wá ní bail wọn ₦20 million ni. Ṣé gbogbo ẹbí náà pa ni? Torí wọn ti fẹ̀sùn kàn wọ́n pé wọ́n pààyàn. Suspect lè pè wọ́n. How many hours náà fi ti suspect mọ́ cell? Àwọn people ẹ ti grant wọn ní bail tán, release wọn, ẹ tí wọ́n mọ́ cell padà, ẹ wá sọ pé wọ́n fẹ́ bail wọn nísìn ₦20 million. Àwọn tí ẹ ẹ̀sùn bullying and assault gan kan tán jẹ̀bi ẹ̀sùn gan, èló ni èló náà fi bail wọn? Ṣó tiẹ̀ kán bail ẹ̀ tó bá jẹ̀bi bullying and assault? Wọ́n dẹ̀ fẹ̀sùn kàn wọ́n látàrí ẹ̀ tí wọ́n ẹ̀ tán bully gan tá assault ẹ̀ gan ó ti kú.
Ó ti kú.
Wọ́n ṣe case ẹ̀ lọ́wọ́. Kò tí yẹ kán release Sam Larry àti Naira Marley títí dìgbà tí case Mohbad fi máa parí.
Ṣùgbọ́n wọ́n ti
Ṣùgbọ́n àwọn tó bully tó ní assault kí wọ́n ti fi wọ́n lẹ̀.
Àti ẹ̀gbọ́n gbà yẹn pé 2 2 million ní bail tí wọ́n gbà lọ́wọ́ Sam Larry àti Naira Marley.
Bẹ́ẹ̀ni, nínú gbogbo tá a ti ń gbọ́ bọ̀ láti bẹ̀rẹ̀ ikú Mohbad, kò bá síbi tí blogger kan ti jáde abẹ́nìkan sọ wípé Prime Boy ló máa pa Mohbad. Meanwhile, nínú ọ̀tá ti gbọ́ títí dòní, wọ́n jọ kúrò ní wọ́n jọ dé show, kò mọ̀ bá wọn, Prime Boy bá wọn padà délé.
Bẹ́ẹ̀ ni, kò bá wọn kúrò ní show.
Kò bá wọn kúrò ní show.
Birthday tí wọ́n tiẹ̀ láwọn jọ padà lọ celebrate gan.
Bẹ́ẹ̀ ni gan.
Kò padà wáyé mọ́.
Prime Boy nìkan ló lọ birthday.
Kò padà wáyé mọ́.
So títí dìsìn wọ́n tì mọ́lé, wọ́n ti Spending náà mọ́lé. Àwọn tó wá wà nínú incident gan, Wùmí, àbúrò Mohbad, àdúrà àṣẹ ń gbọ́ ní pé Dàrúsà gan wà nílé bọ̀, àṣẹ ń bọ̀, à ń bọ̀ lórí ọ̀rọ̀ tí.
Ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ẹ̀.
Ṣùgbọ́n àwọn tó wà nílé.
Wàánú lé dùn yín pé Darosha gangan wà nínú mọ́tò.
Dàrúsà gan wà nínú mọ́tò.
Ẹ̀ yàtọ̀ fún tilé. Ó wà nínú mọ́tò, ó tó wà nílé.
Ṣe mo jẹ́ sọ̀rọ̀ ní pé àwọn tó wà bẹ́ẹ̀ gbà tó kú gan.
Ok, ẹ̀ sọ̀rọ̀ nílé lọ́wọ́.
Wọ́n wà Nílé. Wọ́n sì wà nílé, wọ́n sùn, wọ́n ń jí, ọlọ́pàá òfọjọ́ kan tí wọ́n mọ́lé. Àwọn gan ni prime suspect. Àwọn ni prime suspect torí pé Mohbad kú sínú ilé. Police station wo náà ti lọ report case títí dòní? Ṣùgbọ́n àwọn tí wọ́n sì ń bẹ̀, àwọn ni wọ́n ti mọ̀lé o. Prime Boy ò sí ń bẹ̀ o. Nígbà tí Mohbad ìgbà tó padà dé tí Mohbad kú, Prime Boy ò sí ń bẹ̀, Spending ò sí ń bẹ̀ o. Àwọn ni wọ́n tì mọ́lé tẹ́nìkan máa fi ₦20 million bail wọn torí ẹ̀ lára alákọ̀ọ́kọ́ tí mo pa pé kí gómìnà Sanwó-Olú kán bá wa jáde sọ̀rọ̀ ẹ̀ kó tó di pé wọn ò ní lè jáde sọ̀rọ̀ ìmọ̀ o.
ẹnì kan gbégbèsè Kan jáde kó tó ní pé wọ́n ní lè jáde.
Kó tó pé wọ́n ní lè jáde mọ́ o.
Ọ̀rọ̀ ńlá lè mọ̀ tó sọ yìí.
Olóòtú, ní tó ṣẹlẹ̀ ní EndSARS, ó yẹ kó máa kó àwọn ìjọba lọ́gbọ́n o. Ó yẹ kó máa kó ìjọba lọ́gbọ́n, pàápàá jùlọ àwọn APC government.
Ó yẹ kó kọ́ wọn lọ́gbọ́n.
Ó yẹ kó máa tójú wọn rí ní eléyìí ìbò tá a dìde kan tó wọlé.
Àgàgà nípìnlẹ̀ Èkó.
Ó yẹ kán máa tójú wọn rí torí pé ibẹ̀ lọ́kẹ́ tí wọ́n pé inú ọ̀dọ́ ò dùn sí wọn mọ́.
Ah, ó yíwọ́ tán díẹ̀ ló ṣẹ́kù o.
Kí wàá ní ó yẹ kán ṣe ní ìsìn, ọ̀dọ́ ló tún kú ní ìsìn, gbogbo wọn jápá mọ́nú, kò sẹ́ni tó sọ̀rọ̀. Mo sọ níbẹ̀rẹ̀ program, tó wá jẹ́ first born Governor Sanwó-Olú ló oní wọn ṣe báyìí tán pa wọ́n á ti rú òótọ́ ọ̀rọ̀ jáde látijọ́ yìí, wọ́n á ti fi criminal hàn, wọ́n á ti gbé sí front page. Ṣùgbọ́n kì í ṣọmọ wọn, gbogbo wọn dákẹ́. Olóòtú, àwọn èèyàn parọ́ pé kò sówó Nàìjíríà o, ara ń kan àwọn èèyàn pé nǹkan wọn o. Tá youth bá lọ fọ́n jáde sí títì tó lọ bẹ̀rẹ̀ protest justice for Mohbad, nǹkan tó yẹ àwọn gómìnà ṣe tẹ́lẹ̀ wọn ní lè ṣe mọ́ o. Tẹ́ bá lẹ máa dọ́lọ́pàá síta àbẹ́ máa da sójà síta, ẹ ti bà gọ́ọ̀mẹ̀ntì yín jẹ́ nìyẹn o. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ APC government, àwọn youth ti ń wá pẹ̀ ọba afẹ́ bá kọ̀. APC government ò tẹ youth lọ́rùn mọ́ because ẹ ṣe nǹkan tọ́dọ̀ ń fẹ́. Ó tún wá ṣẹlẹ̀ ní ìsìn ikú Mohbad, justice for Mohbad láti October títí dàkókò àgbọ̀ kankan. Mo dẹ̀ ti sọ ní oṣù tó kọjá, olóòtú, mo sọ wípé ibi tọ́rọ̀ ń lọ yìí, wọ́n á fẹ́ gbé ẹrù tí ìṣe àwọn ti Prime Boy lé wọn lórí pé Kí ìyá Prime Boy kó tètè pariwo jáde àti lọ́ọ̀yà ẹ̀.
Ìyá Prime Boy náà dẹ̀ ti lù ṣe léṣe.
Ó dẹ̀ ti lù ṣe léṣe. Mo sọ wọn ẹgbẹ́ kí lọ́ọ̀yà ẹ̀ pariwo jáde, Ìpẹ̀rù tí ì ṣe tí wọ́n máa dìlé wọn lórí. Òun náà ipe kan sọ 20, ibo náà ti fẹ́ rí ₦20 million? Tẹ́mọ̀tẹ̀ wàá ní gan ẹ̀ṣẹ̀ wo náà ṣẹ̀?
Because àwọn èèyàn fẹ́ bèèrè pé
Wọ́n fi kan béèrè ní ₦20 million, kí náà ṣe? Ẹ̀sùn lẹ́ka sí wọn lẹ́sẹ̀. Àwọn tẹ́ ti kẹ̀sùn kẹsùn wọn lẹ́sẹ̀ tí wọ́n jẹ̀bi ẹ̀sùn, ₦2 million náà fi bail ara wọn, 2 2 million naira. Kí wàá lẹ́sùn Prime Boy tẹ́ ẹ release, tẹ́ tó wà lọ tìmọ́lé, ẹ wá ní pé máa bail ₦20 million. Ó mì pé àwọn alágbára kan wà ní kọ̀ọ̀kan tí wọ́n ń ṣiṣẹ́ pé báyìí kọ́ báyìí ni. Bọ̀ká alágbára kan má gbàgbé wípé Ọlọ́run ló lẹ̀mí o.
Ọlọ́run ló ní gbogbo.
Ọlọ́run dẹ̀ lè mú ẹ̀mí lọ láì tó ṣẹ́jú kan. Ọlọ́run ló lẹ̀mí.
Ebi gbogbo wa rántí ọ̀rọ̀ Sani Abacha.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló gbé agbára lé wa lọ́wọ́. Ọ̀rọ̀ Sani Abacha nìkan kọ́, Aisha Buhari tó ń sọ news lẹ́ǹtì Ìbàdàn àmọ́ lánàá, ó ti kú lónìí.
Bẹ́ẹ̀ ni.
So Ọlọ́run ló lẹ̀mí.
Tí mo tiẹ̀ mí pẹ̀lú ọ̀rọ̀ Sani Abacha ò kọjá pé téèyàn bá lágbára tó ṣì lò pé bàbá Ọbásanjọ́ ò bá ti di president, kápá Abacha ò kú ńgbà tó kú ni.
Kò bá ti di president, Abacha jókòó pé
Ó ní òun máa pa wọ́n lọ́la ní ọ̀la, ó kọ̀la tó fẹ́ pa wọ́n.
So àwọn tó bá wà ní di ọ̀rọ̀ tó tọ́rọ̀ báyà pé àwọn lágbára lónìí ni, olóòtú, Ọlọ́run lè sọ agbára wọn dẹni tí ó wọnú sáré lọ́la, torí pé kábíọ́kàn ò sí, Ọlọ́run ni. Tọ́lọ́ bá fọwọ́ lẹ́rán tó dákẹ́ tó ń wo àwọn aṣebi, ó ń wo bí tíyà ó jẹ lára aṣebi ni.
Wọ́n ní ìjà tí ó ṣẹlẹ̀ láàrin Mohbad àti Wùmí, ìyẹn nígbà tí wọ́n yàtọ̀ sí tí wọ́n ń jà bọ̀ láti ṣó, torí àtirẹ́ tó wulẹ̀ béèrè gan pé ẹdún náà, èwo ni kíyàwó máa gbé ọmọ kékeré tẹ̀lé ọkọ ẹ̀ lọ sí show, not knowing pé ìjà gan wulẹ̀ tí ń bọ̀ láti lé.
Láti lé.
Bóyá ìjà yẹn náà ló fa nǹkan tí ó fi sọ pé wò show yẹn àjọ máa débẹ̀ ni. Now, wọ́n nígbà tí wọ́n wá padà délé, wọ́n ní ìjà tí wọ́n wá jà yẹn, wọ́n ló tún wá lágbára. Wọ́n níbi tó wá lágbára sí tá a fẹ́ káwọn ọlọ́pàá bá wa tójú bọ̀, wọ́n nínú yàrá làwọn méjèèjì tira wọn mọ́.
Bẹ́ẹ̀ni, inú yàrá náà tira wọn mọ́.
Ẹnikẹ́ni ayẹ́kàn gbọ́ gbùgbù gbì gbì, wọ́n lè sún mọ́ wọn ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìpalára ti máa wáyé. Adẹ̀gbọ́ pé Spending ò sí ń bẹ̀. Nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ ní òní tí wọ́n ní wọ́n mú Spending, ta ní kí náà mú Spending fún? Wọ́n ní nǹkan tí wọ́n mú fún òun ni pé òun ló pe nọ́ọ̀sì.
Ọ̀rọ̀ tó sọ láti bẹ̀rẹ̀, wọ́n sọ ní sọ bẹ́ẹ̀ pé Spending wà nínú ilé nínú incident yẹn.
Bẹ́ẹ̀ ni, pé òun ló pe nọ́ọ̀sì wá.
Nọ́ọ̀sì wá sínú ilé, bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ̀yìn ọ̀rẹ́ yìí la tó gbọ́ pé Spending kan drop Ọkàn drop nọ́mbà nọ́ọ̀sì.
kò sí ń bẹ́ẹ̀.
Ó ti yẹ kọ́kọ́ béèrè gan pé nọ́ọ̀sì Mohbad ńkọ́?
Bẹ́ẹ̀ni.
Ó ní wọ́n kùn bákàbákà páwọn ò rí nọ́ọ̀sì òkè ẹgbà.
Wùmí ló pe Spending fọ́rọ̀ nọ́ọ̀sì.
Ọ̀rọ̀ nọ́ọ̀sì.
Spending dẹ̀ send nọ́mbà sí Wùmí.
Wọ́n ní bó ṣe send nọ́mbà yẹn, wọ́n ní Wùmí ní kó send sí DJ.
DJ.
DJ Mohbad.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní yẹn ló wá ń pe nọ́ọ̀sì yẹn, òun ló follow ẹ̀ up tó fi dé. Spending ò sí lé. Òun lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà wá ń béèrè pé, ah, ṣé pé bó ṣe rí nìyẹn? Wọ́n níbẹ̀ ni. Kí wàá ní Spending ṣe tó fi mú un?
Spending kò mọ̀ bóyá wọ́n ti pe nọ́ọ̀sì o.
Ẹ ó lóun ò mọ̀.
Bóyá wọ́n pe nọ́ọ̀sì, bóyá nọ́ọ̀sì ń wá o.
Òun ti bá tiẹ̀ lọ. Ó ní kóòtù nǹkan gbà ní pé Mohbad ti kú. Ìbéèrè táwọn ọmọ Nàìjíríà wá ń béèrè nìyẹn pé ẹ dákun, kí ló wá dé tí wọ́n fi mú Spending? Àwa ti ẹ̀rù pé bọ́ ṣe sọ́ngbà yẹn pé òun ló pe nọ́ọ̀sì, pé bóyá àbóyè ló plan pẹ̀lú nọ́ọ̀sì ni, aṣọ́ǹgà ò tiẹ̀ sí mẹ́.
Olóòtú, tí àwọn agbófinró bá fẹ́ ṣiṣẹ́, torí níbi tá a bá dé, àwa mọ̀ pé lọ́dọ̀ tèmi ò mi lè sọ pé àwa wọ́n lẹ́nìkan ìjà wa dé, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, olóòtú, àwọn ọlọ́pàá Nàìjíríà wọ́n ṣiṣẹ́ o, wọ́n ṣe iṣẹ́ wọn bí iṣẹ́.
Ẹnìkan ló wù nǹkan ṣiṣẹ́ pé bóyá àwọn alágbára kan ló mú ní ó mì pé wọ́n ṣiṣẹ́ náà nìyẹn.
Ló wù nǹkan ṣiṣẹ́, ọ̀rọ̀ dàbí ẹni pé wọ́n sọ pé ọtí ló mú yóò tó fi ń sọ kàtàkàtà jáde. Kò sọ kàtàkàtà jáde, ìyí tí ń bẹ́nu ẹ̀ ló ń sọ jáde.
Ìtí ń bẹ́nu ẹ̀ lọ tí pa bá ń bẹ̀.
Òun lọ tí pa bá mẹ́ tó ń sọ jáde. Olóòtú, táwọn ọlọ́pàá Nàìjíríà bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ṣiṣẹ́. Àwọn ọlọ́pàá ò dáa. Irú alágbára wo láti pé ká máa ṣe báyìí káwọn fi máa borúkọ ara tàwọn jẹ́? Àwọn ọlọ́pàá tẹ̀ ń sọ ṣáwọn náà wọṣọ tẹ̀yìn wọ sọ́rùn ni? Ẹ̀yin lè wọṣọ sọ́rùn, ẹ̀yin náà ń rí fọ̀rọ̀ sí pé ẹ̀ dà. Wọn lè dárúkọ pé ẹni báyìí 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 ló rán wọn ṣẹ́. Ẹ̀yin náà ń rí fọ̀rọ̀ sí pé ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà ẹ̀ dà. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà tó bá jẹ́ first born yín ló kú, ṣé bẹ́ẹ̀ ṣe dákẹ́ sára ni?
Ọ̀rọ̀ bail condition Lórí Prime Boy àti Spending, òun nìkan tí à ń gbé yẹ̀wò now. Ẹ̀yin èèyàn tẹ́ wà lórí rédíò pẹ̀lú wa, àti ṣe ojú òpó lẹ̀ o láti bá wa dá sí i. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé gbogbo ẹ̀yin tó bá yẹ kó ní YouTube lẹ ti ń wò wá, àti parí program yẹn nìyẹn. Ìgbà tá a upload ẹ̀ lẹ́yìn tó rí ìtẹ́yìn kan lè ṣe òun ni kẹ́ ẹ fi voice note yín, kẹ́ ẹ fi ránṣẹ́ sí wa. Ìyẹn fẹ́yìn tó bá yẹ kó ní YouTube lẹ ti ń wò. But ẹ̀yin tẹ́ wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ lọ́wọ́ báyìí, ẹ̀yin lórí ọ̀fẹ́ láti pè wá àti ṣe ojú òpó lẹ̀, +233 578 482 980. Lórí WhatsApp nìkan ni o, lórí WhatsApp nìkan òun nìkan yẹn, +233 578 482 980. Tó ayé ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Bí ọ̀rọ̀ ìjà tẹ chip ní tẹ́ tá ń bá bọ̀.
Tí wọ́n ní wọ́n tira wọn mọ́ inú yàrá ni.
Àwọn mọ̀ pé táwọn ọlọ́pàá bá iṣẹ́ wọn bí iṣẹ́, tá bá ti Wùmí mọ́lé, tán ti DJ Bami mọ́lé, tán ti Dàrúsà mọ́lé, tán ti Àdúrà mọ́lé, wọ́n máa sọ tó mú bẹ̀rẹ̀ ìjà kan tó lọ sí show.
Kulẹ̀kulẹ̀ ọ̀rọ̀ yẹn.
Àti ilé náà ti ń jábọ̀ kó tó di pé wọ́n lọ sí show. Ìgbà tó wà padà láti show, ìjà yẹn wá le gan, tán tira wọn mọ́nú yàrá. Irú ìjà olóòlè le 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 tẹ́lẹ̀ tira mọ́nú yàrá, kẹ́mọ́lẹ̀ rescue wọn. Ebi Wùmí àti Mohbad ló ń jà. Kí ló ṣẹlẹ̀ tí àwọn yòókù ò lè sọ? Irú owó wo ni Wùmí gbé fún wọn?
Pé tí wọ́n fi lè sọ.
Tí wọ́n fi lè sọ̀rọ̀. Wùmí lọ sí court.
Ah, báyìí ló ṣe
Wùmí ò bá dárúkọ pé DJ bá mi wá nulẹ̀ o. Wùmí ò ẹ̀ bá sọ pé DJ ló pe nọ́ọ̀sì o. Wùmí ò sọ pé Dàrúsà ló wà nulẹ̀, olóòtú.
Because Spending ló pe nọ́ọ̀sì ni.
Kò dárúkọ wọn bọ̀, Spending ló pe nọ́ọ̀sì ló sọ.
Tí gbogbo wa gbọ́ nìyẹn pé Spending ló pe nọ́ọ̀sì.
Ní show náà, ó sọ pé Prime Boy àti Mohbad ló ń jà.
Ló jà, bẹ́ẹ̀ ni.
Ipe Mohbad gba lẹ́sẹ̀ òun lọ́wọ́ ẹ̀ ṣe, meanwhile wọn àdẹ̀ jà. Olóòtú, kọ́jọ́ tí tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ yìí àti gbogbo àwọn tó ń gbọ́ wa.
Ẹ má gbàgbé mi náà sí mbẹ́ o.
Ẹ ẹ ibi náà ni tí Wùmí tó bá bẹ̀ pé ọwọ́ òun mọ́, kí ló lọ gbé lọ́ọ̀yà fún?
Ẹ bẹ́ẹ̀ ṣe ń bi mí lẹ.
Ó yẹ kó náà dúró nídúró pé ẹ̀já wa justice Mohbad, ta ló pa ọkọ òun ni. Ó lọ gbé lọ́ọ̀yà, ó ti lọ gbé bàbá Fálànà kó ti gbé lọ́ọ̀yà.
Ẹnìkan tiẹ̀
Bàbá Fálànà lè jókòó fún bàbá Fálànà ò tó Ọlọ́run.
Àbí kí.
Ìdájọ́ lóhùn kò bàbá Fálànà lè defend Wùmí.
Ṣùgbọ́n Ọlọ́run lọ́ba Ọlọ́run lọ́ba tó ní gbogbo wa.
Ọlọ́run bá defend ẹ̀kọ́. Tọ́lọ̀ bá defend ẹ̀kọ́, tọ́wọ́ Wùmí bá mọ́ ni, kí ló lọ gbé lọ́ọ̀yà fún? Èmi kò sẹ́ tó wá bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ́ ọ̀ ló pa. Tí wọ́n bá dúró ní dúró pé justice for Mohbad, bọ́dí lẹ́gbẹ̀ẹ́ Wùmí ti ṣó láti lẹ̀ pé ìwọ gan o support justice for Mohbad. Ìwọ kò support justice for Mohbad.
A ti ṣe ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ lórí rédíò báyìí.
So irú ìjà wo ni wọ́n lè máa jà láti ilé kan tó lọ sí show?
Ẹ lè pè wá wọlé láti àsìkò yìí lọ báyìí o.
Tó fi di pé ó gbọ́ ọmọ dání tẹ̀lé lọ sí show.
Ah, ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yẹn.
Mo sọ nínú ètò alẹ́ kan pé Mohbad invite Prime Boy sínú ilé bọ̀, mistake tó ṣe ni pé ó ń ro ẹjọ́ tó ṣẹlẹ̀ lójú ìyàwó fún Prime Boy.
Péyàwó wà bẹ́ẹ̀ tó fi ń sọ.
Ìyàwó àmì tó fi ń ro ẹjọ́.
Kò dẹ̀ sí nǹkan tó rẹ̀ fẹ́ ṣe.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò sí nǹkan tó rẹ̀ fẹ́ ṣe.
Bọ̀gárí kò tí ì ro ẹjọ́ ń gbà yẹn ni. Tó bá jọ lọ sí show, ó lè lọ deliver message tó bá fẹ́ deliver fún Prime Boy. Ikú ètò yá nísìn, ikú ò bá, bóyá ikú ò bá mọ̀ yá.
Àwọn kan náà sọ pé kò yẹ kó sọ̀rọ̀ yẹn níṣẹ́ yìí o.
Bóyá ikú ò bá mọ̀ yá, Prime Boy tó tún mú bí ọmọ ìyá pé wàá fẹjọ́ sùn, the same Prime Boy náà ló tún bá jà láfter show. Prime Boy lè support ẹ kó wọn bẹ́ẹ̀ níyàwó ẹ̀.
Kò possible.
Ìwọ ló yẹ kó o lọ ọgbọ́n orí ẹ̀. So gbogbo nǹkan tí mo rí nínú síjọ tó lọ sí show ní Kòròdú ni pé Wùmí ó ń follow Mohbad back to back, kò fẹ́ jẹ́ kó kò fẹ́ fún ní space láti jẹ́ kí Mohbad rojọ́ fẹ́ anybody. Ẹ tó fi lè sọ fún mi pé ó gbọ́dọ̀ sọ bàbá ọmọ yẹn fóun. So ọ̀rọ̀ ẹgbẹ́ lásán olótù. So pé kó má rojọ́ ẹ̀ fáwọn ẹlòmíì.
Ọlọ́run ló mọ̀gbà Ọlọ́run ló mọ̀gbà tí wọ́n ti wá ń sọ̀rọ̀ fa ọ̀rọ̀ bàbá ọmọ kan bọ̀ bàbá ọmọ.
Tó ti ń sọ̀rọ̀ yẹn bọ̀. Tó ti sọ̀rọ̀ yẹn bọ̀, olóòtú, ìtọ́ fi lè mú ẹlẹ́ran ara bíi tí wọ́n pé kó gbé ọmọ kékeré pé wọ́n jù sómi Tọ́mílán Bridge àti Wùmí. Ọ̀rọ̀ ẹ ti kọjá pé tó bá máa la ẹ̀mí òun gan lọ. Ṣẹ́rọ̀ táwọn sọ pé ó fẹ́ ju ọmọ sí Tọ́mílán Bridge àti Wùmí. Ká ló lọ ṣẹlẹ̀ lólótù, kì í ṣe àwọn ọmọ nìkan ló fẹ́ ju o, òun gan máa bẹ́ sómi tiwọn o.
Torí òun gángan.
Nítorí pé ilé ayé ti wọ́n ti fi ilé ayé sún òun gan.
Bẹ́ẹ̀ ni, òun gángan ò ní mọ tó ń ṣe mọ́ o.
Wọ́n wò kó pè é pé kí everybody lọ, kí everybody kó àti Liam àti ìyàwó Wùmí o àtòun gangan káwọn bẹ́ sómi
Ẹ kúrò lẹ́wọ̀.
Ẹ kalẹ́ sà, Aláàjì.
káwọn lọ.
Akalẹ́ láti Dubai.
Ẹ kalẹ́ sà.
Ẹ̀yin ará Dubai ilẹ̀ tí ṣú lọ́dọ̀ ti yín.
Bẹ́ẹ̀ni, lẹ́ ti ṣú báyìí o, bóyá bí 6 minutes to 9 la wà báyìí.
Ní Dubai.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ bá wa dá sí.
Aláàjì àtàyè bọ̀bọ̀. Ètò iná mo fẹ́ dá. Ṣé rí wọ́n ní Wùmí àti Mohbad ń fa ọ̀rọ̀ yẹn bọ̀ láti ilé. Ẹ mọ ohun tó jẹ́ kí Wùmí lòun fẹ́ tẹ̀lé wọn lọ? Torí Prime Boy tí Mohbad ń fight yẹn gangan ni kò fẹ́ kó sọ, kó má yẹ kó lọ sọ̀rọ̀ yẹn fún lẹ́yìn. Ó fẹ́ kí gbogbo ẹ̀ sojú òun kó lè bá mọ next step tó máa take. Ó ti yé yín, kó lè bá mọ̀ pé ó ti sọ̀rọ̀ síta o, ó ti kó lè bá mọ àwọn tó máa sọ fún pé ó ti sọ̀rọ̀ síta o.
Ó ti sọ̀rọ̀ síta,
Ọ̀rọ̀ tí ó bẹ́ẹ̀ ni, ó fẹ́ máa mójútó ni, kó máa tẹ̀lé, kó máa jẹ́ kó ráyè gbẹ́ ní kankan sọ̀rọ̀. Ó ti yé yín. But unfortunately for her, ọ̀rọ̀ yẹn padà jáde.
Ó padà jáde.
Ṣe rí, Ọlọ́run ó ga, ó ga jẹ̀dá lọ. Ọlọ́run ga, ó ga jẹ̀dá lọ. Ṣe rí, tí Ọlọ́run bá fihàn sípò kan, kó lo ipò yẹn náà kó fi ṣe nǹkan tó dáa ni. Torí Ọlọ́run lọ́bẹ̀ ẹlẹ́sàn-án o, ó ṣe dáadáa, ó ṣe dáadáa, Ọlọ́run lọ́bẹ̀ ẹlẹ́sàn-án. Ṣe rí nípa bail, aláṣẹ wa pẹ̀lú mi.
À ń gbádùn yín dáadáa, à ń gbádùn yín dáadáa.
Ṣe rí nípa bail out àwọn people yẹn tó tún increase, especially Prime Boy.
Bẹ́ẹ̀.
Ṣe rí ọ̀rọ̀ tó sọ, tí ò bá sọ ọ̀rọ̀ yẹn, a lè rókòdoro ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti mọ̀ pé ó sọ̀rọ̀ báyìí, tí ò bá sọ̀rọ̀ yẹn jáde, inú mi dùn, Ọlọ́run ló ṣiṣẹ́ yẹn débẹ̀. Ni ló jẹ́ kí wọ́n increase owó yẹn. Ṣé wàá rí i, ó dàbí pé kéèyàn pògì, kéèyàn po ògì àkàmù, kéèyàn pògì sílẹ̀, kó wá po látàárọ̀, kó wá dalẹ́, kó wá gbàgbé ọbẹ̀.
Nẹ́tíwọ̀kì yẹn ni ọ̀yẹ́ yẹn, má bínú.
Ó ti yé, ó wá rí pé ní ẹ dé, ó wá padà lọ bẹ, wá lọ́ọ́ jí pọ̀, ó wá lọ́ọ́ jí pọ̀, ó lọ́ọ́ jí pọ̀. Títẹ́ni ẹ bá débẹ̀, kò ní mọ̀ pé ẹnìkan ti kì í sí bíbọ̀ ó ti mú. Ṣé kò ní mọ̀ pé
Kí làpẹrẹ? Kí ló jẹ́ kẹ́ ẹ fi ògì ṣe àpẹẹrẹ?
Ẹ̀kọ́ tí fojú mímu wọn sẹ́, ibi tí mò ń bá ọ̀rọ̀ lọ ni pé ibi tẹ́mi ro gbogbo kìíní dé, ẹ̀kọ́ ti ojú mímu wọn, wọ́n fẹ́ máa jí pọ̀ fún wa ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ́mì yín tẹ̀? Ṣé mọ́mì yín tẹ̀ kọ́ rí ni?
Ògì tútù ni. Ẹ̀yin ọmọ yẹn lẹ́kọ̀ọ́ ni mí o.
Abájọ.
Wọ́n láwọn wà á ọmọ ìyá ẹ̀ lẹ́kọ̀ọ́.
Ah, ẹ̀yin kiri ẹ̀kọ́, èmi kiri ọ̀lẹ̀.
Ẹ̀kọ́ tí ẹ̀ àti àmọ́ra àwọn kan àjókòó lẹ́gbẹ̀ẹ́ kan ni mẹ́kọ̀ọ́ wá kí mọ́ọ̀lẹ̀ wá, mẹ́kọ̀ọ́ wá kí mọ́ọ̀lẹ̀ wá. Yóò ibi tí mò ń lọ, Ọlọ́run ju ẹ̀dá lọ. Ipòkípò tí Ọlọ́run bá gbéyàn sí, kó lò kó fi ṣe rere ni, kó lò kó fi ṣe rere ni. Torí ayé ikọ̀ o, ṣẹ̀dẹ̀ rí tí owó dálẹ̀ tí máa ń gbórin bàbá, tí máa ń gbórin bàbá lẹ́gbàá. Bàbá yẹn máa ní tó bá ti kọrin dé stage kan, á máa ní àdálẹ́nu tálíkà, igbó ni ó fi san. Ó máa ń fà mí lẹ́rù pé ṣé gbogbo èèyàn wá fẹ́ lówó ni? Àbí gbogbo tálíkà náà pò fẹ́ lówó, ṣùgbọ́n Ọlọ́run ọ̀fẹ́, Ọlọ́run ọkọ fún wọn ni. Ṣẹ́rí láyé yìí, olówó kan náà kọ, ó ní tí olówó bá gbá lójú, ó ní kí ló fẹ́ ṣe? Tí ọlọ́lá bá gbá lójú, kí ló fẹ́ ṣe? Kọ́lọ́run gba gbogbo wa lọ́wọ́, kí lèyìn ó ṣe? Ẹ jẹ́ ń já ẹ̀sìn kankan, aláàjì.
Ọ̀ya.
Ṣé rí Nàìjíríà ni mo ti máa rí pé olówó tí wọ́n bá ti rólówó àti mọ̀ pé olówó lélẹ̀, torí wọ́n máa oppress káàkiri ni. Ṣé rí ní Dubai ń bíbáyìí, nígbà tí mo ní Charlton ní London, ó ṣẹlẹ̀ ní Charlton náà tí mo rí kí tálákà tó tún jẹ́ Áfíríkà kó dẹ̀ bá kó lọ́rọ̀ máa bá olówó fà á, kó dẹ̀ gbé lọ́lé ẹjọ́ kó tún win ẹ̀ ní Dubai ń bíbáyìí. Aráàbù kan local ni, ó ní showroom, ó ti yẹn tó ta mọ́tò, àwọn expensive cars ní aláàjì o. Wọ́n wá wá tó jẹ́ Áfíríkà, ó fún ní business idea, wọ́n ti wá wá lórí contract ẹ̀ pé tí owó yẹn bá ti ń wọlé, iye tí mo fẹ́ máa gbà lílé o, tó ìmọ̀ ní idea bọ̀, ìwọ ló ní capital yẹn máa ń gba tú wọlé ní kó tó lè ní nǹkan kan bíbà, o gbọ́dọ̀ mọ ìkànnù wọn. Ó wá di pé owó yẹn wá ń jáde, kò wá lọ bẹ́ẹ̀ mọ́, wọ́n á kó ẹjọ́ lọ station, wọn lọ court. Àwọn Áfíríkà yẹn wí ni ẹ o. Ó yẹ aláàjì.
Tí ò dẹ̀ lè bá ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn. Tó bá ti di ọ̀rọ̀ pé tó bá pé o ti ń bá wọn tó ní ẹsẹ̀ ilé kan tó lówó, o ti ń bá wọn fa case, má believe pé o lè win ẹ̀ Nàìjíríà tí Ọlọ́run ọba dúró tán lẹ́yìn ẹ̀. Mo dẹ̀ believe nínú gbogbo situation tá a wà yìí pé Ọlọ́run dúró tán lẹ́yìn wa ni. Justice for Mohbad, Ọlọ́run á fún wa rí.
Àmín.
Ọlọ́run á gbà fún wa, Ọlọ́run á gbà fún gbogbo wa. Ẹ jẹ́ kí n kúrò lórí làkàrùn mi pé for now.
Ẹ ṣé gan ni o, Mr Ibro.
Gbogbo ẹ tó people's opinion.
Ẹ ṣeun. Mr Ibro láti Dubai. Ah, ọ̀rọ̀ ńlá ni wọ́n sọ ayé bọ̀bọ̀. Mo rò pé ẹ gbọ́ àlàyé wọn yẹn.
Bẹ́ẹ̀ ni olóòtú. Olóòtú, ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, àwọn tó wà nílé nígbà tí Mohbad kú, àwọn ọlọ́pàá wọn àfijọ́ kan kó wọn rí pé wọ́n arrest wọn lọ station. Àwọn Prime ọ̀dẹ́ wà nù cell látọjọ́ yìí. Àwọn ẹ̀ṣá wà nílé nígbà tí Mohbad kú. Àbúrò Mohbad wà nílé, Darusa wà nílé, DJ wà ń bẹ̀, Wùmí wà ń bẹ̀. Wọn ò dẹ̀ fi ọjọ́ kan kan pé àwọn pípì sí station débi pé wọ́n bí wọ́n máa tì wọ́n mọ́lé. Àwọn dẹ̀lú ẹ̀kọ́ wà láti mọ́lé tí wọn láti gbà tí Mohbad ti kú.
Ah, ọ̀rọ̀ yìí máa lágbára.
Crime suspect nínú olóòtú, àwọn náà wà ń bẹ̀, àwọn náà máa sọ kú tó pa Mohbad, àwọn náà wà ń bẹ̀ ńgbà tó kú. A máa ń sọ lórí ètò olóòtú pé à nígbà tí Mohbad kú, ebe nìkan ló dírẹ̀sì fún, ebe nìkan ló fòwú sí nímú.
Àbí adẹ̀tí gbọ́ tí Dàrúṣà sọ pé òun lòún ṣe gbogbo yẹn, òun lòún gbéyọ̀ sí láyà, but kò sẹ́ni tó mọ̀ pé òun gan wà ní sin ibi tíjà ti ṣẹlẹ̀.
Tíjà ti ṣẹlẹ̀, Darosa ló clean ẹ̀, ló wọṣọ fún.
Ọ̀rọ̀ ńlá rèé o.
Ẹ jẹ́ imagine àti Mohbad kú. Mohbad kú láago 2 ọ̀sán, after bí 7 hours kó tó jẹ́ kí bàbá ẹ̀ mọ̀, kó tó pe bàbá wa. Ìgbà tí bàbá máa débẹ̀, wọ́n ti múra fún un, wọ́n ti wọṣọ fún un, wọ́n náà ti múra fún bẹ́ẹ̀ pé wọ́n ti fẹ́ lọ sí ni. Wọ́n náà ti múra fún bẹ́ẹ̀ pé wọ́n ti fẹ́ lọ sí. Ǹjẹ́ tá bá ń bẹ̀rẹ̀ alẹ́ rẹ̀, ṣé òfin wà lórílẹ̀‐èdè Nàìjíríà? Nígbà téèyàn kú sínú ilé, wọ́n dẹ̀ ti múra fún un. Ìyẹn mi pé ẹni tó kú gan, kì í ṣe pé ikú pàjáwìrì ló kú lójú àbí ikú shock, nǹkan tó ti plan kalẹ̀ ni. Àwọn kan ṣáà ló múra fún un. Ẹsẹ̀ wo làwọn ọlọ́pàá gbé títí tì sìn ìpè ẹ̀ wà inú ilé tó kú sí? Ibà kan wà ń bẹ̀, àwọn kan ló múra fún un. Ṣé ìgbà tó kú ni wọ́n pe bàbá Mohbad wá ni? Wọ́n ní after bíi 7 hours. So ẹ̀wọ̀n time tó kú sí 7 hours ẹ̀, gbogbo plan tó ti plan kalẹ̀, gbogbo tó ti ṣe.
Bàbá Mohbad tiẹ̀ fi kọ́rọ̀ gbà yẹn pé gbà tó ń bọ̀ gan, tó pè pé kó má wà mọ́.
Bọ́mọ́ làwọn ìgbà bàbá yẹn sọ̀rọ̀, wọ́n ní kò mọ tó ń sọ ni.
Níbẹ̀rẹ̀.
Níbẹ̀rẹ̀, ọ̀rọ̀ tí bàbá yẹn dẹ̀ sọ ló ń ṣẹlẹ̀, ló ń jáde nísìn.
Orí ẹ̀ ló padà sí.
Wọ́n pe bàbá yẹn, wọ́n tún ní kó padà sílé.
Abájọ tí gbà tí wọ́n bí bàbá yẹn léèrè pé ṣé ó lérò pé Naira Marley lè pa ọmọ ẹ̀?
Ikú lè pa ọmọ ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ó ní rárá.
Ó ní rárá.
Ó ní ṣùgbọ́n ó lè fi àjùlọ hàn. Ó ní bọ̀ Naira Marley ò lè pa.
Kò lè pa.
Not knowing pé bàbá gan ojú ẹ̀ tó ọ̀pọ̀lọpọ̀ àwọn
Mímọ àgbàdo bàbá sọ̀rọ̀ gbà yẹn olóòtú tábà gbàgbé, wọ́n ní bàbá yẹn ti gbàbọ̀dé pé ó ń support Naira Marley.
Gbogbo yẹn ló rò bẹ́ẹ̀ gbà yẹn.
Ipò ń support Naira Marley. Ẹ wọ ọ̀rọ̀ tó ń jáde nísìn, ibi tó yẹ kẹ́rù ti ba ọgbọ́n wa rí pé nígbà tí omi wà court, àwọn tọ́jọ́ wà nú ilé, tọ́jọ́ wà nú mọ́tò gan kò dárúkọ wọn.
Torí kò sẹ́ni tó mọ̀ pé nínú mọ́tò gan.
Ipe Dàrúsá wà ń bẹ́ẹ̀.
Pé Dàrúsà wà nínú àṣẹ, Dàrúsà ni wọ́n ló jókòó sí iwájú.
Síwájú mọ́tò, síwájú lẹ́gbẹ̀ẹ́ dẹ́rẹ́bà.
Spending jókòó sẹ́yìn. Ó gbé Liam dání.
Spending jókòó lẹ́yìn. Kò dẹ̀ sọ̀rọ̀, kò dẹ̀ dárúkọ wọn. Ìyẹn mi pé olóòtú, Ọlọ́run tó jẹ́ káwọn Spending jáde téèdì fìdí àwọn ọlọ́pàá tá fi release wọn, Ọlọ́run á tún fẹ́ dìdì wọn, wọ́n á tún release wọn.
Ẹjọ́ ló dẹ̀ ti súnmọ́ yìí, ẹjọ́ kọjọ́ 2.
Wọ́n á tún release wọn lóòtú. Ẹjọ́ tó dẹ̀ kú 2 days yìí la ṣe ń bẹ gómìnà wa láti tètè wá nǹkan ṣe sí olóòtú. Nǹkan kò gbọ́dọ̀ ṣe Prime àti Spending olóòtú, torí pé Lagos City, mega city náà ń pè.
Mega.
Ìlú ọlọ́lá náà dẹ́ pé ibi tó ọ̀pọ̀lọpọ̀ fẹ́ gbé. Ṣùgbọ́n olóòtú, ọlọ́mọdé kárí láburú o. Ọlọ́run, àwọn tó ń pariwo justice for Mohbad, Olóòtú, kì í ṣe pé orí social media nìkan o, àwọn míì ṣetán láti jáde síta o, nítorí pé wọ́n fẹ́ fight for right wọn ni. Tí youth bá ń fight for right wọn, ó yẹ káwọn tó jẹ́ leader wa kán máa listen sí wa.
Kọ́ máa listen. Ẹ ló, ẹ kúrọ̀ lẹ́ o.
Torí pé àwọn youth ló ń dìbò fún tẹ́ fi ń wọlé.
Tó fi wọlé. Ẹ kúrọ̀ lẹ́ o.
Yọ̀lẹ̀ sá Alhaji Quadri, ẹ kú ètò náà.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí ní ṣókì.
Ẹ ń gbọ́ mi báyìí? Ẹ ń gbọ́ mi báyìí?
Ariwo kan pọ̀ mi tẹ wá, ẹ sáré dá sí pápápá pápápá.
Ẹ jẹ́ kí n sáré dá sí ọ̀rọ̀ yẹn pápápá. Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ̀sí tó ń fà lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn? Nǹkan tẹ̀mí ń sọ náà, nǹkan kan ṣo náà ṣì ni. Ṣé ẹ rí Lagos State Governor, mi lè parọ́ fún yín. Yàtọ̀ sí kí àwọn èèyàn ká dìde, tá a bá dìde, tá a kígbe. Mò ń sọ fún yín pé àwọn ọba mẹ́ta kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n lè bá wa dá sí ọ̀rọ̀ yẹn. Tó lè pe Mr President Tinubu. Tó bá pe Mr President Tinubu, máa bá Sanwó-Olú sọ̀rọ̀ ní Èkó. Ó máa fi àwọn ọlọ́pàá lé, àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́ lórí ikú Mohbad. Ṣe gbọ́? Ṣé rí tí ó bá ti ṣiṣẹ́ lórí ẹ̀? Lóòótọ́ Redeem ni Sanwó-Olú ń lọ, Redeem ni ìyàwó ẹ̀ ń lọ. Kọ́ pe bàbá Adébóyè gẹ́gẹ́ bó ṣe sọ yẹn. Iṣẹ́ tí
Ah, network bàbá yìí tán bá ti pè wọlé.
kó tó bully Mohbad títí Mohbad fi kú. Ṣe gbọ́? Nigeria Police tó bá láwọn fẹ́ ṣiṣẹ́, Sanwó-Olú ò lè jẹ́ kó ṣiṣẹ́. Nígbà Sanwó-Olú lẹ́kọ̀ọ́, ó mọ ikú tó pa Mohbad. Nigeria Police mọ ikú tó pa Mohbad. Kí ẹni tá a dẹ̀ ń wí kó dẹ̀ pé Wùmí, kó pa àṣẹ gẹ́gẹ́ bí ọba, kó pa àṣẹ kí Wùmí kó gbé ọmọ yẹn wá, kí ìdílé àwọn alọ́ba kó dẹ̀ wà níjókòó, kí wọ́n dẹ̀ ṣe DNA. Tó bá ti ṣe DNA, autopsy Mohbad máa jáde. Ṣe gbọ́? Gbogbo àwọn tí wọ́n pa Mohbad, wọn kò sí kan sónú wọn tó wà ní police custody. Kí àwọn ọlọ́pàá kí wọ́n dẹ̀ rí i pé wọ́n spending lẹ̀ pẹ̀lú prime boy pẹ̀lú nurse, wọ́n fi àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta sílẹ̀. Tá a bá kígbe, wọ́n máa fi àwọn ọmọ ẹrọ́pò Wùmí, wọ́n fi wọ́n rọ́pò èyí tó ń pè ní àdúrà tó jẹ́ ìpè ní títí ẹ̀ yẹn. Wọ́n máa fi àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta rọ́pò wọn. Dàúṣà wà ń bẹ̀, ó yẹ kí wọ́n ti gbé wọn, wọ́n ti wà ní police custody. Àní dákẹ́ ni o. Tí àwọn ọba mẹ́ta ẹ, ẹ̀yìn Síkírù Adétọ̀nà, ọba Síkírù Adétọ̀nà, ẹ̀yìn Aláké of Ẹ̀gbáland, Ọọ̀ni Ifẹ̀, tí wọ́n bá pe Tinubu, Tinubu máa lọ bá wọn. Tó bá ti lọ bá wọn, Tinubu ló máa pàṣẹ fún Sanwó-Olú. Tí Tinubu bá sọ nǹkan kan, gbogbo ọ̀nà ọmọ ikú tó pa Mohbad, gbogbo ọ̀nà ọmọ ikú tó pa Mohbad, ẹ̀dẹ̀ ní ká má ṣe pè mọ́, ẹni ká má ṣe pè.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọ̀dà òní ti gbọ́ àlàáfíà kan tèmi ò jù báyìí lọ lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn. Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun. Mo lérò pé gbóbi tí ẹ̀rọ tó sọ̀rọ̀ lọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn, wọ́n ní kángun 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 ọ̀rọ̀ yìí, ìta àmọ́ ni pé ibì kan náà ló máa padà kángun sí. Ọ̀rọ̀ bẹ́ẹ̀lì yìí, àfi kí àwọn ọlọ́pàá jọ kí wọ́n bá wa tuntun gbé yẹ̀wò.
Tí wọ́n bá tún bóyá wo lótú, àwọn youth máa fọ́n jáde o.
Àdẹ̀fẹ́ kó di ìjà gbòòrò láàrin àwọn youth.
Kó tó dijọ́ court day, olóòtú, àwọn youth máa fọ́n jáde o.
In fact, gbogbo àwọn tí ó tiẹ̀ wà nídìí ọ̀rọ̀ yìí, àfikún kálukú rò pé since tí wọ́n kúkú arrest àwọn tí ó wà níbi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, ṣe pé gbogbo àwọn tó wà níbẹ̀ nígbà tó kú, wọn kúkú arrest wọn.
Àrùn ojú ni kì í ṣàrùn nù wíwá tó wà bẹ wọn tí wọ́n arrest wọn.
Ká kúkú fi àwọn tí wọ́n mú náà sílẹ̀, ká kúkú báyà, ká kúkú gbàgbé ẹjọ́ yẹn, ká gbà fọlọ́run.
Tó wà bẹ ká fi wọ́n sílẹ̀. Àwọn tẹ́ mú fásọ̀tà bully gan, ẹ ti release wọn. Àwọn tẹ́ fẹ̀sùn kàn tẹ́lẹ̀ jẹ̀bi ẹ̀sùn, ẹ ti release wọn.
Wọ́n ti jẹ́ kí wọ́n ti jẹ́ kí níyẹn wà glaring, wọ́n jẹ́ kí níyẹn wà glaring jù.
Àwọn tí ó wà sínú sin, ẹ tì wọ́n mọ́lé.
Ọlọ́pàá Nàìjíríà, ẹ jọ̀ọ́.
Ẹ ti fi jẹ́ kó yẹ gbogbo àgbáyé wípé ilé ò ṣe é wá nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kíní yẹn ò dáa, kò dáa, kò dáa.
Ìtumọ̀ ẹ nìyẹn. Nígbà táwọn tó wà ní diaspora, tínú ò bá dùn láti wálé, àbí tínú ò bá dùn láti gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Because ọlọ́pàá náà ló kà wípé bully and assault, wọ́n ní ẹ̀ṣẹ̀ ni.
Assault, ẹ̀ṣẹ̀ ni.
Wọ́n ní ẹ̀dẹ̀ àwọn ti mú Sam Larry àti Naira Marley fún.
Ẹ dẹ̀ release wọn.
Wọ́n dẹ̀ ti release wọn. So àwọn tí wọ́n dẹ̀ sí bẹ́ẹ̀ gbà tí sì ń ṣẹlẹ̀, wọ́n tí wọ́n mọ́lẹ̀. Ọlọ́pàá Nàìjíríà, ẹ jọ̀ọ́, a ti pariwo tó ní channel wa yìí pé àwọn èèyàn ń wò yín, ẹ jọ̀ọ́, ó dẹ̀ kẹ́ ẹ tún orúkọ ọlọ́pàá ṣe nìkan, kẹ́ ẹ bàjẹ́. Kíní yẹn ti jẹ́ kó wà glaring. Àwọn tẹ́ ẹ mú fún bully and assault, ẹ ti fi wọ́n lẹ̀. Àwọn tí ò sí níbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ náà ní ká lọ mú 20 million wá báyìí. Ṣé ẹ rí pé
Spending tó kàn fi nọ́mbà nọ́ọ̀sì sílẹ̀ pé òkè ò nọ́mbà rè tí ò sínú sin, ẹgbẹ́ ẹ tì mọ́lé.
iṣẹ́ ọlọ́pàá, ó yẹ káwọn èèyàn máa wò kí wọ́n máa kan sára pé ọlọ́pàá Nàìjíríà ẹ̀ ń try, But bẹ́ẹ̀ ṣe ń gbé ọ̀rọ̀ yẹn abẹ́ àwọn ọ̀gá ọlọ́pàá, inú mi dẹ̀ dùn pé tó jẹ́ olórí ọlọ́pàá yẹn yan Nàìjíríà báyìí, Yorùbá ni wọ́n.
Ebi Ghana la wà, olóòtú. Tọ́mọ kan bá parí sukùl pé òun ipò fẹ́ lọ ṣe iṣẹ́ ọlọ́pàá, inú wọn máa ń dùn pé kó lọ ṣe ni. Ọmọ òní ó jáde Nàìjíríà pé, "Daddy, iṣẹ́ ọlọ́pàá mo fẹ́ lọ ṣe." Ìgbà wọ́n pé iṣẹ́ tó ń ṣe òwú yẹn lórí.
Mi ò ní gbà òkú.
Ìgbà tó àwọn tó wà ní diaspora tí wọn ò bá dùn láti wálé pẹ̀lú case kékeré, case ẹ̀ka ti ó ti ẹ̀ka ti parí
Láàrin ọ̀sẹ̀ kan gan ẹ̀kan ti gẹ̀ẹ́tì ẹ̀ lóò. Ẹ kúrò lẹ́mọ̀.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ ṣeun mà.
Ẹ wo ọ̀rọ̀ ọlọ́pàá tẹ ọ̀rọ̀ ọlọ́pàá tí wọ́n tó ń sọ̀rọ̀ lé lórí. Àwọn pé ọlọ́pàá, ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́. Ṣe rí àwọn ọ̀rọ̀ àwọn ọlọ́pàá.
Ẹ má gbọ́ra yín mọ́, ẹ má gbọ́ra yín lórí rédíò yẹn mọ́, kò ní jẹ́ kẹ́ gbádùn tẹ̀ ń sọ yẹn. Ẹ má gbọ́ra yín mọ́, tẹ́ bá ti ń gbọ́ra yín ẹ ní mẹ́tẹ́ fẹ́ dá lóhùn, ẹ̀yin má bá ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ẹ máa gbọ́. Ṣe rí ọ̀rọ̀ ọlọ́pàá, ṣe rí láti fi mo ti sọ láti bẹ̀rẹ̀ ló ti àwọn mẹ́rin tí wọ́n sọ yẹn, gbogbo àwọn tó wà nílé yẹn ló yẹ kán kó, kì í ṣe àwọn tó wà níta tí wọ́n mọ̀ kankan tí wọ́n kó. So àwọn náà mọ̀ nǹkan tó dé tí wọ́n ò fi kó wọn. Gbogbo àwọn yẹn kò tiẹ̀ yẹ kán wà nínú ilé. Tó bá jẹ́ ìlú bíi ta wà yìí ni, wọ́n á ti gbọmọ lọ́wọ́ Wùnmí, wọ́n á gbé fún motherless home, wọ́n á máa tọ́jú ẹ̀, wọ́n á jù síbi tó yẹ kán jù sí, wọ́n á lè máa béèrè àwọn ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, torí òun gan ni kinní yẹn kàn gan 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 gan. So ibi tó ti ń purọ́ náà máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn méjèèjì. Gbogbo nǹkan tí wọ́n dẹ̀ táwọn méjèèjì tí wọ́n ń sọ, wọ́n á jẹ́ kí lágbájá máa gbọ́ nǹkan tí lágbájá ń sọ, ṣùgbọ́n wọn ò ní jẹ́ wọ́n á máa wò ó pé ibi tí wọ́n ti máa implicate ara wọn, wọ́n máa mọ̀. Wọ́n ti yanjú ẹ̀ láti jọ yìí. Ẹ wo ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ ń bìbà yín jọ sí pẹ̀lú ọmọ tí wọ́n mú wá síbí, àtẹni tó ṣàtọ́kùn àti bàbá tó mú wá àti gbogbo wọn, kí náà ṣe wọ́n jù wọ́n sẹ́wọ̀n pẹ̀lú gbogbo agbára tí àwọn Nàìjíríà, táwọn governor Nàìjíríà, wọn ò dá wọn lóhùn.
Ìyẹn tí Èkó lè máa dùn lẹ́ sọ.
Máa dùn bẹ́ẹ̀.
Yes, wọ́n jù wọ́n sọ̀hún. Torí bíbá yìí, nǹkan téèyàn bá ṣe, bí governor kan ṣẹ̀ bí tó bá kọ̀ kó lọ sẹ́wọ̀n, á lọ sẹ́wọ̀n. Á lọ sẹ́wọ̀n.
Òfin ṣiṣẹ́.
Òfin ìlú yẹn, ìlú tóbi tó fi ti ṣiṣẹ́, òfin ò ṣiṣẹ́ ní Nàìjíríà. Nǹkan tí ẹyẹ bọ̀bọ̀ sọ pé àwọn tó wà ń lo ìbò, àwọn tó wà ń lo ìbò gan, ẹ̀rù ń bà èèyàn láti wá sí ilé ló náà fi wọ plane wá sí Èkó. Owó tẹ́lòmíì ń lò lọ sí holiday ní Europe, ó ju kó wá sí Èkó lọ, because wọ́n pé Europe ló ń wà, àwọn ọmọ wọn save, gbogbo nǹkan tó ń fẹ́ ṣe ó save. Kódà téèyàn bá ronú títí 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 gbà mí, ẹlòmíì ò ronú dẹ́kọ̀, ẹlòmíì máa sọ fún mi kí náà ń ṣe ń bẹ̀ pàápàá. Á ní kí ni wọ́n ń ṣe ń bẹ̀, á nítorí pé òun ò tí ì ronú lọ síbẹ̀. Àwọn èèyàn tẹ́ rí pé tọ́ máa ní wọ́n jápa, wọ́n jápa, tọ́ bá jáde bíbà pẹ̀lú ìyà tó wà bíbà yóò ṣe kékeré o, ṣùgbọ́n ó tẹ́ wọn lọ́rùn, ó tẹ́ wọn lọ́rùn kan jìyà bí jùyà tó máa jẹ lẹ́kọ̀ọ́ lọ. So gbogbo eléyìí tá a sọ pé wọ́n sọ fún, wọ́n máa lọ sọ fún Sanwó-Olú, wọ́n máa sọ fún bàbá Tinubu, wọ́n máa sọ kínní. Ṣé Sanwó-Olú sọ pé òun ò gbọ́ ni? Ṣé kò wọ social media ni? Ó mọ ẹni tó wà ń di ẹ̀, ọmọ nǹkan tí wọ́n ń ṣe. So protection tí wọ́n ń fún àwọn people yẹn ni kò tí ì yé gbogbo èèyàn. Ó ní kò yé gbogbo èèyàn. Ó làwọn èèyàn ṣe ń béèrè pé ẹ fún wa ní justice. Kí ni protection tí wọ́n fún wọn? Àwọn tó wà bíbá, àwọn fraud, àwọn tó yẹ kó wọ́n kọ́kọ́ máa suspect, àwọn tó yẹ kó kọ́kọ́ mú ẹ mú wọn, àwọn tí wọ́n yẹ kẹ́ mú, ẹ lọ tì wọ́n mọ́nu ilé. Ṣé ẹ fẹ́ fi wọ́n rọ́pò àwọn tó wà ń tà ní? Torí wọ́n ní bọ́ ṣe máa ń ṣe nìyẹn. Nàìjíríà ni mo ti rí pé kẹ́ gba lọ́ọ̀yà, kẹ́lòmíì gba lọ́ọ̀yà, kí lọ́ọ̀yà méjì máa compromise, kọ́ máa jẹ client wọn, kọ́ máa jẹ wọn ò ní sòótọ́ fún ìyá jẹ́ bí ajẹ́ bí ajẹ́ ń lé eégún, ajẹ́ ń lé orò. Nàìjíríà ni mo ti rí.
Ẹ ṣeun.
Ìlú bí táwọn ń gbé, kò sí gbogbo nǹkan yẹn bẹ̀. So àwọn ọlọ́pàá yẹn gangan ni káwọn èèyàn máa kígbe. Àwọn IG tó wà ń di ẹ̀ nìkan máa kígbe, torí pé wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So kọ́ jáwọ́ nídìí ẹ̀, kọ́ jẹ́ ká rí ibi tá à ń lọ.
Ẹ ṣeun mọ́.
Kọ́ jẹ́ káwọn èèyàn rí ibi tí wọ́n ń lọ. So tèmi ò ju yẹn lọ.
Ẹ ṣeun mọ́ mi wá, ẹ ṣeun. Tó ẹja máa lọ fún náà wáyé gbègbè so that a lè padà wá ní abala kẹta ètò wa.
Ẹ ṣeun lóòtú. Ju gbogbo ẹ náà lọ, bí mọ́mí wa ṣe sọ ẹ, á mọ̀ kí gbèjà àwọn ọlọ́pàá náà ni pé kábà wá wọ̀rọ̀ kò fi ṣàdá Lórí ọ̀rọ̀ náà, nítorí pé ẹ wọn jẹ́ kí àwọn èèyàn, wọn ò jẹ́ káwọn èèyàn nígbàgbọ́ nínú wọn mọ́.
lórí ọ̀rọ̀ náà.
Látòrí ọ̀rọ̀ DNA, Títí autopsy títí di sí.
Lórí ọ̀rọ̀ autopsy. Nǹkan méjì tá a ti dúró de, tá à ń retí náà nìyẹn, kó máa jẹ́ ká rójú tó ọ̀rọ̀.
Àwọn ẹgbẹ́ tẹ̀tọ́ wa yarí pé autopsy gan ti jáde, wípé àwọn ọlọ́pàá ò lè fi hàn wá ni.
Ọlọ́pàá dé láwọn ò tí ì rí gbà.
Wọ́n dé láwọn ò tí ì rí. Ṣé pẹ̀lú wà tán wù yìí, báwo làwọn ṣe fẹ́ believe àwọn ọlọ́pàá, olóòtú, pẹ̀lú wà tán wù yìí? Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ pátápátá yìí, bàbá wa yìí, màmá wa, lágbára Ọlọ́run, ojú òní tiwa kó tó ìgbà tá àtijọ́ máa pàdé ní abala kẹta.
Ẹ jẹ́ máa ẹ jẹ́ máa
Èmi tí ń tòótọ́ ayé bọ̀bọ̀ eré o.
Tó ẹ̀yin yẹn wá, bó ṣe jẹ́ nìyẹn o. Lágbára Ọlọ́run, a tún máa pàdé láìpẹ́. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.